Esabod lọ fún òbò òkèrún ni? Ẹ get, ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ hold on. Ṣé Esabod gbó òbò òkèrún ni? Kí ló mú òbò òkèrún tó fi wọ́n sọ̀rọ̀ sí Esabod báyìí? Màá mọ ibi tíṣà yẹn ti wá ń ṣe, hold on.
Ọdún mélòó lọ fi jù mí lọ? 45 years ni ọ́.
Mélòó ló gbà lọ́wọ́ rẹ̀? Mélòó ló gbà lọ́wọ́ yín?
Ọdún mélòó ló fi jù mí lọ? Ẹgbẹ́ àgbà kù sà. Ọdún mélòó ló fi jù mí lọ? Yẹ sábọ̀. Ọdún mélòó tó fi jù mí lọ?
Àgbà játijàti.
Ọdún mélòó ló fi jù mí lọ? Ẹ bá rí bá ṣe make up fọlórí burúkú rẹ̀ tó ní kọ́ bẹ́ẹ̀dẹ̀.
Ah, àwọn èèyàn mọ nǹkan kan o. I run from anybody. Mo fẹ́ face everybody ni. Ẹ bá sọ pé run for anybody mọ́. Mo fẹ́ face anybody, everybody. Wọn bá pọ̀ kátó 1 billion. Mi ò run from anybody. Mo fẹ́ face
Ah, run for anybody lọ́ra. Ah, run for anybody.
Everybody.
Ah, sáfẹ́ anybody. Tó bá ti ká padà á jọ jáde.
Mo ní ọdún police sílẹ̀. Ẹ lọ gbọ́dọ̀ bá iṣẹ́ ni. Pé mafia fẹ́ dúró gbogbo ọmọ yín. Ọ̀sán pé mo ní òdò sí. Èrò fún anybody.
Ẹ adájọ́ fún yẹn náà.
Mafia. Ṣé wọ́n ni mafia? Ẹjọ́ èèyàn, ṣé Esabod bú òbò òkèrún ni? Ẹjọ́ tó yọ lọ, give me gold, give gèlè, give gèlè. Ẹjọ́ tó yọ lọ sórí aṣọ yìí, láṣọ yìí pamọ́ sílé, tọ́jú ara ẹ̀. No, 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 give me gold, gold, metallic, sky blue, grey, silver, deep blue. Gold dey there now, gold dey there. Gold, ah, mo ní gèlè fashion. Ẹjọ́ ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín ni. Ṣé Esabod go love this outfit? Ẹ jẹ́ máa gbé lọ.
Tó gbogbo ntẹ́ nǹkan ni mò ń rí. Ìbákan ọ̀rọ̀ tìyá ní òní àmọ́ mú ọlẹ́yọ kọ̀ọ̀kan ni ìyá ló lò ní. Esabod ló ní òní. Ọmọ ẹ̀kọ́ ọ̀pọ̀ dàbí ọmọ ẹ̀kọ́ ọ̀kúnjọ́ bẹ́ẹ̀dẹ̀ rẹ ọwọ́ dàbí ẹ̀ tán sọ́sọ́ mọ́tì
Ẹ̀yin má worry. Àní ẹ má worry sẹ́. Ẹ̀yin ẹ má worry. Àgùnbẹ́ onílé òbí ni mí.
Ẹ máa
Ẹ lọ bèrè ọmọ agbó. Ọmọ agbó ọmọ agbó òwò pété.
Ẹ
Confirm.
Ọmọ olúkọ ọmọ ẹlẹ́sìn ìjọba.
Ọmọ sàmàlà yóò mọ̀ jẹ́.
Òpèrè wà àjọ òdenu. Wọ́n ní kọ́lọ́jọ́
Ẹni kọ́ ló jẹ́ ọmọ tó ń jẹ lọ. Ẹni kọ́ lùpọ̀ lé alówó àbí máa sọ̀rọ̀ àjèrè. Ẹ mọ nothing. Ẹ lọ wo fọ́tò ìyáńjọ́ bẹ́ẹ̀dẹ̀ wọn ní 65 years old. My mother is going to Haiti. Sọ́yọ ó wúru lọ́rùn. Ó wúru lọ́rùn sọ gbogbo ọ̀nà fún rẹ̀ rọ̀ dọ̀dọ̀dọ̀dọ̀dọ̀.
Ṣé Esabod hurun lọ́rùn ni? Ẹ̀gbọ́n, ṣé Esabod hurun lọ́rùn? Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú. Ó rọ̀ dọ̀dọ̀. Ṣé Esabod hurun lọ́rùn ni? Kí off TikTok. Okay. Ṣé ògbó ẹ̀jọ̀ wàhálà máa wà. Wàhálà máa wà. Kí ló dé sọ pé ṣé Esabod hurun lọ́rùn ni? Ṣé Esabod hurun lọ́rùn ni? Ṣọ́run Esabod ṣe dọ̀dọ̀dọ̀dọ̀dọ̀ ni?
Bákan ọ̀rọ̀ tìyá ní òní àmọ́ mú ọlẹ́yọ kọ̀ọ̀kan ni ìyá ló lò ní. Esabod ló ní òní. Ọmọ ẹ̀kọ́ ọ̀pọ̀ dàbí ọmọ ẹ̀kọ́ ọ̀kúnjọ́ bẹ́ẹ̀dẹ̀ rẹ ọwọ́ dàbí ẹ̀ tán sọ́sọ́ mọ́tì
Ẹ̀yin ẹ má worry. Àní ẹ má worry sẹ́. Ẹ̀yin ẹ má worry. Àgùnbẹ́ onílé òbí ni mí.
Ẹ máa
Ẹ lọ bèrè ọmọ agbó. Ọmọ agbó ọmọ agbó òwò pété.
Ẹ
Confirm.
Ọmọ olúkọ ọmọ ẹlẹ́sìn ìjọba.
Ọmọ sàmàlà yóò mọ̀ jẹ́.
Òpèrè wà àjọ òdenu. Wọ́n ní kọ́lọ́jọ́
Ẹni kọ́ ló jẹ́ ọmọ tó ń jẹ lọ. Ẹni kọ́ lùpọ̀ lé alówó àbí máa sọ̀rọ̀ àjèrè. Ẹ mọ nothing. Ẹ lọ wo fọ́tò ìyáńjọ́ bẹ́ẹ̀dẹ̀ wọn ní 65 years old. My mother is going to Haiti.
Tán yọ ó wuru lọ́rùn, ó wuru lọ́rùn sọ gbogbo ọ̀nà fún rẹ̀ rọ̀ dọ̀dọ̀dọ̀dọ̀dọ̀.
Ẹ rò pé màmá èmi.
Gbogbo ayé nílò ìyá pé àwọn oníyẹ sábò ó lọ ti bọ́ọ̀dù ta lọ bọ́ọ̀dù wa ń pẹ́ kọ́ tó di ṣọ́ọ̀kì kọ́ mọ́ kò ní bọ́ọ̀dù kọ́ di ṣọ́ọ̀kì kò sí tó kan èmi tó bá béèrè àrífín màá fún wọn.
Gbogbo yín bá ṣe pé bíríkótó pé bíríkótó jọ, ẹ mọrú èèyàn tẹ́ ń bá fà á ni, ẹ ní máa sọ burúkú tẹ́ ń ṣe yẹn. Tó bá yẹ pé ẹ mọ ọmọ tẹ́ ń bá fà á ni, ẹ ní máa sọ burúkú tẹ́ ń ṣe yẹn.
Ẹ tí mẹ́rin tán, ẹ tí mẹ́rin tán.
Ẹ máa kábàámọ̀ pé à kí ni mo ṣe lè fún.
Ní jẹ́ ìyá sábọ̀.
Ẹ máa kábàámọ̀ pé kí ni
Bàbá mọ̀ ń pọ́n lé, bàbá mọ̀ ń pọ́n lé, àwọn pọ́n lé mọ̀ ní wọ́n tí mẹ́kọ̀ kò tó lójú ẹ̀ mọ́.
Ẹ lọ kọ́ lẹ́sọ̀ nílẹ̀ ilẹ̀ wọ́n ibà wá wọ́n ìsàbòsí tàwa lẹ́yìn, ẹ lọ béèrè.
Ẹ̀yin lè lè ṣàbòsí èèyàn. Wọn gbọ́dọ̀, ẹ̀yin lè lè ṣàbòsí àwọn èèyàn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n pè é sí lórí social media, ẹ ṣe máa ń kóra yín jọ, ẹ ló máa ń pa mí lẹ́rìn. Ẹ ṣe máa ń kóra yín jọ, bẹ́ẹ̀ máa ń kóra yín jọ, àtẹ̀gbọ́n àtàbúrò àtọmọṣẹ́ àtìyá, ẹ máa ń kóra yín jọ bí ẹja sardine. Wọn ṣàbòsí ẹ̀yìn, àbòsí wo náà ṣe pé òbòkèrún dòdòkúdò, òbòkèrún ṣẹ̀sìn? You see, òbòkèrún, let me tell you something, ó sì máa jẹ ẹgbà gidi tọwọ́ máa dùn ẹ́. Ó máa jẹ ẹgbà gidi tí ọwọ́ máa dùn ẹ́ gidi. Sórí everybody ló ní àǹfààní àti gbé ayé ẹ̀. Tó bá jẹ́ spiritualist, tó bá jẹ́ pé ó máa ń lọ lé babaláwo dáadáa, òun ṣàwọn babaláwo tó máa ń tún yín jẹ o, kò dẹ̀ ń ṣe irú àfa òṣì, àfa ẹ̀sìn tí bàbá ẹ̀ ṣe tó fi kánjú kú láyé, tó fi bá jálajàla kú o. Òbòkirun, jẹ́ kí n sọ gbólóhùn kan fún ẹ, màá repeat gbólóhùn yẹn fún ẹ. Torí kò sí nǹkan tó dùn tó kéèyàn mind business ẹ̀ nílé ayé. Kò sí nǹkan tó dùn tó. Torí tó bá mind business ẹ̀, ayé tá a wá, Ọlọ́run ò promise anybody pé òun ò ní fún ládánwò. Àdánwò is part of life, but ibi tó ti get it wrong ni wípé ohun tàdánwò aládánwò bá ti jẹ́ ẹ́ lógún láti fi ṣẹ̀sín, dandan ni àdánwò tiẹ̀ náà ó máa di nǹkan ẹ̀sín, ó máa di nǹkan ẹlẹ́yà. Òbòkirun, ó sì máa ṣẹ̀sín jù báyìí lọ gan. Ìbẹ̀rẹ̀ ẹ̀sìn ẹ̀ lélẹ̀. You see, when you came to social media, o lè lo social media kó fi ṣe business bí Lizzy Anjorin, o lè ṣe social media kó fi add positive impact, but o believe pé wọ́n jẹ́ bákan títí tán fi gégùn fún ẹ, tán ṣépè fún ẹ. Kò dẹ́ ṣe wọ nìkan, ìwọ àtẹbí àtàrà ẹ, kò sí kankan nu yín. Gbogbo story ìyá ẹ, story ẹ̀gbọ́n ẹ, story ìgbésí ayé ẹ, ó wà níbí báyìí. Lẹ́yìn ìgbà tó o wá fún Lizzy Anjorin, tó o wá fọkọ Lizzy, Òbòkirun, wọ́n ọmọdún gbinrin tó o gbé síta, kọ́kọ́ wọ ọmọ Yíbò tí wọ́n kọ́kọ́ fi ẹ́ ṣẹ̀sìn nígbà tó o ń bú Mr. Lawal, wọ ọmọ kékeré, ọmọ 30 years tó ń kó ìtàn ẹ̀ sókè. Àsàtìgbà tó ń jáde, ṣé o mọ Mr. Lawal rí? Ṣé o pàdé ẹ̀ rí? Ṣé o bú ẹ rí? Ṣé o wá fún family ẹ? Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mo bú ẹ rí? Ṣé mo ta sí ẹ? Ṣé mo kẹnu bọ̀rọ̀ ìgbésí ayé ẹ? Bó ṣe bímọ 10, bàbá 10, ṣé mo dá sí rí? Bó ń torí pé ẹni lẹ́lẹ̀ ni ẹ́. Akíìmù ọmọ àmọ̀pé oníka mẹ́jọ, mo rí ṣòó tó ṣe níjẹjọ, mo máa reply ẹ line by line, kò tí ì yá mi. Ṣé o mọ̀ pé àmọ̀ pé ìyá ti tiẹ̀ ó lọ gbowó lọ́wọ́ àwọn èèyàn 800,000, gbogbo evidence àwọn ènìyàn wà níbí. Akíìmù Bẹ́fùrọ̀ ọmọ àmọ̀ pé oníka mẹ́jọ, mo rí ṣòó tó ṣe fún mi níjẹjọ kan wù ẹ́ ni ìwọ máa jẹ gba kú ni, ó máa jẹ̀yà kú ni. Sórí nǹkan kan tó wà ńbẹ̀ tí ò yé gbogbo yín, òun ni wípé tó máa ń sọ wípé ègún ìdílé àti èpè ìdílé ó ja èèyàn kan ju èèyàn kan lọ. Àmọ̀ pé oníka méje àbò oníka mẹ́jọ, àmọ̀ pé olórí burúkú ni ẹ o. Àmọ̀ pé ìyá Akíìmù Bẹ́fùrọ̀, bàbá olórí burúkú awáyé má ṣe rè ni ẹ. Ibi tó ti máa mọ̀ pé o ti ṣẹni tí ò dáríjì ẹ. Ohun tó bá mú ọmọ Akeem, ọmọ ẹ Akeem tó wá dárí sọ Lizzy, Ó yẹ kó o mọ̀ pé ìwọ àmọ̀ pé oníka mẹ́jọ, ó yẹ kó o mọ̀ pé o ti ṣe ẹni tí ò ní dáríjì ẹ̀. Sọ pé there is something ní máa ń sọ fún yín lórí cyberspace ń bí. Ó ti pẹ́ tẹ̀ tí máa ń ṣe, tèmi lè máa fi ṣàṣemọ́. Ó ti pẹ́ tẹ̀ tí máa ń ṣe. Akeem Bẹ́fùrọ̀, èmi ló máa fi ṣàṣemọ́. Mo sọ fún ẹ, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, o ò tí ì rí nǹkan kan. Àmọ̀ pé oníka mẹ́jọ, àmọ̀ pé àwọn orí burúkú tó o ṣe, àwọn tó gégùn fún ẹ tí ò dáríjì ẹ ló mú ọmú ẹ. Akeem tó jẹ́ pé ó believe pé kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ Akeem, wọ́n níyàwó lé. Àwọn ẹgbẹ́ Akeem, wọ́n ń ṣoríire nílé ayé. Sọ fún mi position tí Akeem lè dì mú politically nínú ayé lẹ́nu. Sọ fún mi, ṣ'Akeem lè rìn, ó lè yan fanda nílé ayé lẹ́nu kó má bójú wẹ̀yìn? Àmọ́ pé oníka méje àbò oníka mẹ́jọ, àmọ́ pé olórí burúkú, àmọ́ pé ẹni òfò, ẹni ìbànújẹ́, wà wọn tí ọmọ ẹ ń pè láǹtì, wà wọn tí ọmọ ẹ ń bú, àwọn tí ọmọ ẹ ń pè láǹtì, olórí burúkú, àmọ́ pé onígbèsè oníka mẹ́jọ, àwọn tí ọmọ ẹ ń pè láǹtì, àwọn tí ò lógo, àwọn tí ò rógòlò, àwọn tí Ọlọ́run ò yọ́nú sí, àwọn tí Ọlọ́run ti gégùn fún. Ọmọ ẹ wá jáde sórí social media. Àmọ́ pé oníka mẹ́jọ, olórí burúkú, obìnrin ìbànújẹ́, ọmọ ẹ wá ń sọ̀rọ̀ kàṣà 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 sí Lizzy Anjorin. Ó ṣàìmọ̀ pé o ti gbé Akeem sí. Àmọ́ pé o ti ṣòfò ọmọ, o ti ṣòfò ẹ̀mí, o ti ṣòfò ayérayé. Ó wá ní àwọn olórí burúkú bíi titi ẹ. Àmọ́ pé oníka mẹ́jọ, tí Akeem bá ti wá ń sọ̀rọ̀ sí Lizzy kàṣàkàṣà, wọ́n wá máa kọ́ sí comment section pé, "Ah, àní Akeem love Lizzy sẹ́ ẹ̀." Àní Akeem, àmọ̀ pé olórí burúkú tọ́ọ̀run máa fi kú ọmọ dá ẹ lóró. Àmọ̀ pé oníka mẹ́jọ, ṣé ọmọ tèmi lè jáde kó máa sọ̀rọ̀ sí ẹ bí Akeem ṣe ń sọ̀rọ̀ sí ẹ? O ti ṣòfò ọmọ. Àmọ̀ pé jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí ilé ayé yìí, ibi tí ẹ̀rù Ọlọ́run ti bá èmi, màá sọ fún ẹ. Jẹ́ kí n ṣe example kan fún ẹ. Àmọ̀ pé sórí pé ìgbà tí òbòkìrún máa ṣẹ̀sín, ṣo mọ̀ pé nǹkan tó bòkìrún wá fi bú mi lòbòkìrún fi ṣẹ̀sín? Lọ́wọ́ gbogbo àwọn tó wá fún mi lórí social media yìí, ohun tó wá fi bú mi gẹ́lẹ́, ohun tó wá fi bú mi gẹ́lẹ́, òun ní ṣubú wọn. Àmọ́ pé ìgbà tó máa dùn ẹ́, tí ò ní lè bu omi, tí ò ní lè mú nǹkan kan mọ́, ìgbà yẹn lọ́run máa fi kú ọmọ dá ẹ lóró. Ọmọ tí ò tó ẹ á wá sọ̀rọ̀ sí ẹ pé ṣé òun lòún pa Akeem wọn ẹ lójú. Wàá wá mọ impact Akeem, aburú tí Akeem olórí burúkú bẹ́fùrọ̀, aburú tó ń ṣe, wàá ṣẹ̀ṣẹ̀ wá mọ impact ẹ̀. Àmọ́ pé oníka mẹ́jọ, olórí burúkú onígbèsè, tó o bá mọ bí èpè ṣe máa ń ṣiṣẹ́, kí Akeem kúkú tójú ẹ kú, ó sàn ju aburú tí Akeem wà ní ẹ lórí lọ. Shadow ni now, shadow ni, under náà làwà, shadow ni, shadow ni. You can come and watch me on Facebook. Don't come on TikTok. Come and watch me on Facebook. Àmọ́ pé onígbèsè oníka mẹ́jọ, wàá rí bí ọ̀run ṣe máa fi ikú Akeem sórí. Gbogbo bá Akeem ṣe máa ń sọ̀rọ̀ sáwọn èèyàn kàṣàkàṣà yẹn, wọ́n sì ń bọ̀ wá fi ọjọ́ alẹ́ ẹ̀ ráre times 100. Lọ́kọ́ sílẹ̀, lọ́kọ́ sílẹ̀. Àmọ́ pé onígbèsè, olè, amrọ̀bà, sórí gbogbo nǹkan tí Akeem Bẹ́fùrọ̀ ṣe yẹn, ó sì ń bọ̀ wá bá ẹ nílọ́pọ̀lọpọ̀. Jẹ́ kí n sọ àṣírí kan fún ẹ. Ní 2016, mo gbé fíìmù lọ sí London, Manchester, America. Sórí gbogbo ìgbà táwa ń gbé fíìmù kiri yẹn, Ìyábọ̀ Òjó ò tí ní visa débi pé ó máa rówó ra ticket. Sórí gbogbo ìgbà tí mò ń gbé fíìmù kiri yẹn, àwọn tó bá jára Amẹ́ríkà, àwọn ará New York, àwọn ará Manchester, àwọn ará UK, wọ́n máa testify sọ̀rọ̀ tí mo sọ tí n bá ń parọ́.
Ìyábọ̀ Òjó wà lọ́ndà Gistlover tó ń ba business ọ̀tá wa jẹ́, tó ń ba fíìmù ọ̀tá wa jẹ́. Nígbà táwa gbé fíìmù lọ sí London, Manchester, tá gbé fíìmù lọ sí America, New York, Ìyábọ̀ Òjó mọ̀ pé tó bá dijọ́ kan, òun náà máa ṣe fíìmù, òun náà máa lọ sí Amẹ́ríkà. Gbogbo ohun tí Ìyábọ̀ rò pé kó ṣẹlẹ̀ sí wa nígbà yẹn, òun ló ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó lẹ́nu. Orí pé ńgbà tí Ìyábọ̀ Òjó dé New York, ṣó rántí ńgbà tí mo ṣèkó mọ ní New York? Ṣó mọ ohun tí Ìyábọ̀ Òjó àti Esabod ṣe fún mi àti Dorcas? Lọ bèrè nǹkan tí àtàgbà tí mo tiẹ̀ ṣe kó mọ́, Esabod ti tán, Esabod ti yí padà díẹ̀. Lọ bèrè nǹkan tí Ìyábọ̀ Òjó, Làkúnmí Onígbáná àti Dorcas, lọ bèrè nǹkan tó ń ṣe fún mi nígbà tí mo ṣe kó mọ ní New York. Kó wá padà wo nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó nítorí pé ó fẹ́ ṣe party ní the same New York. Wàá mọ̀ nǹkan tó ń pè ní karma. Àmọ̀ pé oníka mẹ́jọ, olórí burúkú, onígbèsè, sórí gbogbo bí Akeem ṣe máa ń rúdù sáwọn èèyàn yẹn, nílọ́po lọ́po ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí ẹ. O ò ní rí ọmọ, o ò ní rí ọmọ ọmọ. Àmọ́ pé wàá ṣi ẹ̀sìn, wọ́n á sọ̀rọ̀ sí ẹ, wọ́n á fi ẹ́ ṣẹ̀sín, wọ́n á fi òkú ẹ gbolẹ̀. Àmọ́ pé wàá ráre kú, wàá ráre nílé ayé, wàá yàgbẹ́ sára, o ò ní réèyàn sáńbà fún ẹ. Sórí gbogbo nǹkan tákìmù bẹ́ẹ̀ fúnra ṣe yẹn, lọ kọ́ sílẹ̀, wàá rántí alẹ́ yìí. Lọ kọ́ sílẹ̀. Èmi nìkan kọ́ làkìmù rude sí bí. So many people ló ti gégùn fún Akeem lójú ẹ̀mí ẹ̀. So many people ló ti gégùn fún Akeem. The question is, fún wa léèyàn kan tí ọmọ ẹ̀ Akeem olórí burúkú tó máa mọ ìgbẹ̀yìn ẹ̀, fún wa léèyàn kan tó jẹ́ wípé ó kọ́kọ́ lọ fún Akeem. Wàá rí pé Akeem ló jókòó, wàá rí pé Akeem ló jókòó, Abú eléyìí, abútọ̀, abú tibí. Àwọn olórí burúkú bí ẹgbẹ́ ẹ̀ ló máa ń bọ̀wọ̀ fún. Àmọ́ àwọn tó ní oògùn tó dájú, tó ní èpè tó dájú, tó ní àfọ̀ṣẹ tó dájú, àwọn tó jẹ́ pé tó bá ṣẹ̀ nínú ayé, o ò lè dídàdí jí ẹ̀ṣẹ̀ gbà, àwọn làkìmù máa ń face. I hope you know that. Àmọ̀ pé oníka mẹ́jọ, amúrọ̀bà, olè, oníjìbìtì. I hope you notice that. Oh, notice ẹ̀, oh, notice ẹ̀. Sórí ìpele mẹ́ta nílé ayé. Àmọ̀ pé ìpele mẹ́ta nílé ayé. Sórí tó bá fẹ́ lọ ṣe èèyàn, àwọn ẹ̀dá kan wà tó o gbọ́dọ̀ ṣẹ̀ rárá. Mo sọ fún ìyá yín lókè lọ́hùn náà títí kò gbọ́, òun ló gbadé àgọ́ ló sún débi tó délé mi. Sórí àwọn tó gbéṣẹ́ fún Esabod initially, àwọn tó gbéṣẹ́ fún Esabod, wọ́n ti lọ sílé babaláwo, wọ́n ti lọ sílé adáhunṣe, wọ́n mọ consequence, torí pé wọn ò lè wá, wọ́n máa wá háyà. Àìmọṣẹ́ kọ́ ọmọrogùn ló mú torí bomi gbóná. Statement kan wà tí mo sọ fún gbogbo ẹ̀yin blackmailers, ẹ follow Káṣímà dúpẹ́ for IG. Ẹ na that time Ìyábọ̀ Òjó follow ẹ. Hold on, ibi ẹ máa gbọ́. Sórí ejò tó ṣe jẹ́rìí, tó bá sọ pé èèyàn lóògùn, ejò tó ṣe jẹ́rìí náà ò kéré nu ayé kò ń lóògùn. Tó bá ṣú ọ̀fẹ́ jò, kò yẹ kéjò gbé iṣẹ́ tèmi lọ fẹ́ Esabod. But sórí ejò tó ṣe jẹ́rìí, ó lówó lójú ara ẹ̀, òun lágbára, ó lóògùn. Ohun tó bá mú ejò tó lọ sásábẹ́ àwọn Esabod, ó yẹ kó mọ̀ pé nǹkan tó ń pè lóògùn wà. Ó yẹ kó mọ̀ pé ògùn wà. Ó yẹ kó mọ̀ pé èpè wà. Ó yẹ kó mọ̀ pé àfọ̀ṣẹ wà. Àmọ̀ pé oníka mẹ́jọ, onígbèsè, olè, amrọ̀bà, wàá rí ohun tó máa gbẹ̀yìn ẹ, wàá rí ohun tó máa gbẹ̀yìn Akeem, ọmọ kan ṣoṣo, ìkòkò kan ṣoṣo tí ẹlẹ́gbàá rẹ̀ sì dórí. Wàá rí ohun tó máa gbẹ̀yìn ẹ. Ṣọ wá rí àwọn ọmọ tó kólẹ̀ tí Akeem pè lọ́mọ ẹ, wàá rí ohun tó máa gbẹ̀yìn àwọn ọmọ ẹ. Ibi la máa wà ní kú àníhùn. If only you know the consequence of nǹkan tí Akeem bẹ́ fòrò jì. The worst thing tí mo lè ṣe láyè, ẹ rí i pé mo sọ wípé sẹ́ẹ̀ irú èmi kọ́ ni mo máa, irú Ìyábọ̀ yẹn kọ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Reason tí mo yẹ sọ fún yín pé mi ò lè bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ láyé, Ìyábọ̀ Òjó kéré sí mi, màá sọ fún yín. Sorírù Ìyábọ̀ Òjó yẹn, kò sí nǹkan kan lára ẹ̀.
Let me come straight out. Ẹ fún mi léèyàn kan tó súnmọ́ Ìyábọ̀ Òjó tí ò ṣubú. Ẹ kọ̀ fún mi, ẹ ṣe mú mi. Ẹ má bínú, mo fẹ́ pa kínní ìdí. Ẹ fún mi léèyàn kan tó súnmọ́ Ìyábọ̀ Òjó tí ò ṣubú. Sórí kí n tó bẹ́ẹ̀ rìn, má lọ bèrè sí. Kí n tó bẹ́ẹ̀ sọ̀rọ̀, má lọ bèrè sí. Kí n tó bẹ́ẹ̀ ṣe, má lọ bèrè sí. Bí mo ṣe wà, owó kì í control mi. Owó kì í control mi. I control money. Olórí burúkú àmọ́ pé oníka mẹ́sàn-án, ẹni òfò, ẹni ìbànújẹ́. Sórí ṣóòtọ́ ọmọ ẹ ṣe fún mi níjẹjọ, mo sì ń bọ̀ wá analyse, but kò ń ṣèsìn, but mo kàn fẹ́ kó o mọ̀ àmọ́ pé kò sí abiyamọ kan ṣoṣo tí Akeem ọmọ ẹ tó sọ̀rọ̀ òdì sí tí ìwọ àmọ̀ pé tó ò ní padà fojú sunkún kíkorò lórí ọmọ àtọmọ ọmọ ẹ. Ìyẹn gàrà. I go dey lie for you. Ó ṣẹ̀yà kan lọ́jọ́ kan, ayé gidi nìyá yẹn ló bí ṣe dẹ̀ sí. Àgbàlagbà ọ̀ràn nìyá yẹn, ìyẹn Akeem yẹn. Ó ṣẹ̀yà yẹn, ó sọ̀rọ̀ burúkú sí ìyá yẹn níjọ́ yẹn. Nígbà tójú abẹ́ jáde kọ̀dí múná ẹgbẹ̀rẹ́ pérépérépé jẹ́ tán iPhone. Ẹ máa wo bá mọ̀ pé ṣe máa sunkún kíkorò lórí ọmọ àti lórí ọmọ mi. Ojú ló pẹ́ sí, ẹ̀yẹn máa wòran bọ̀. Àmọ̀ pé ìyá tó bí Akeem, ó máa ráre kú ni, ó máa yàgbẹ́ sára kú ni, ó máa ṣòfò kú, ó máa ṣẹ̀sín kú ni. Àmọ̀ pé oníka mẹ́jọ, àmọ̀ pé onígbèsè, àmọ̀ pé olè, àmọ̀ pé onígbèsè, ẹ̀yẹn máa wò bọ̀, ẹ̀yẹn máa wò bọ̀. Ojú ló pẹ́ sí. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ fún yín lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tí mò ń sọ lọ fún yín lẹ́ẹ̀kan, ṣẹ́rí mẹ́ta làwọn èèyàn láyé. Ṣorírò àwọn Ìyábọ̀ yẹn, wọn ò ní nǹkan kan lára. N tó bá ṣe fún wọn, àṣegbè ni. Kò jẹ́ nǹkan kan, kò ní nǹkan kan, kò jẹ́ nǹkan kan nínú ayé, torí pé ọfà sórí each person ló ní ọfà titara ẹ̀. Mo iṣẹ́ tó kún ọwọ́ Ìyábọ̀, Ìyábọ̀ Òjó ò lè pe àdàbí. So irú Ìyábọ̀ Òjó yẹn, o lè sọ̀rọ̀ sí, o lè ṣe anything, but tí ò bá ṣaburú fún ẹ náà is of no use. Bọ̀ ẹ rí i pé gẹ́gẹ́ lógún máa jókòó nítorí ìlara, nítorí pé Ìyábọ̀ Òjó fẹ́ pa orí aláìṣẹ̀. Ẹ rí i pé bí Ìyábọ̀ Òjó ṣe operate gẹ́lẹ́ làkímù ṣe operate. Ìyábọ̀ Òjó ló máa lọ túnràn, òun ló máa lọ wọ́ràn. Irú Ìyábọ̀ Òjó tẹ bá kà lé ní méjì, mẹ́ta, mẹ́rin, ọdún kelo tí mo ti sọ fún yín pé tó o bá bá Ìyábọ̀ Òjó rìn, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, pé o máa ṣubú. Ọdún kelo rèé, ọdún kelo tí mo ti ń sọ rèé, ọdún kelo tí mo ti ń sọ fún yín lélẹ̀. Ìlọ́kọ àti jímèrè ò tí ì súnmọ́ Ìyábọ̀ o tí mo ti ń sọ fún yín. Ìlọ́kọ àti jímèrè wọn ò tí ì súnmọ́ Ìyábọ̀ Òjó tí mo ti ń sọ fún yín pé a ní ohun tèmi rí, ohun tí mo rí, ohun tí mo mọ̀, òun ṣe pé mo rí lásán, mo mọ̀. Tó bá bá Ìyábọ̀ Òjó rìn, tó bá bá Ìyábọ̀ Òjó ṣe, tó bá ń gbèjà Ìyábọ̀ Òjó, tó bá ti ń rí jẹ tẹ́lẹ̀, ò ní rí jẹ mọ́. Tó bá ti ń rí mu tẹ́lẹ̀, ò ní rí mu mọ́, torí pé ibi tí wọ́n mú ọ̀rọ̀ ẹ̀ lọ pẹ̀lú àdàbí, kì í ṣe Ìyábọ̀ Òjó nìkan ló máa jẹ̀yà yẹn o, ìrandíran kí ni ẹ sọ wọ́ọ̀sì lára Ìyábọ̀ Òjó débi wípé tí Ìyábọ̀ Òjó bá bá Dangote rìn, Dangote á jẹ gbèsè. Bí ọmọ Akeem yẹn ṣe rí nìyẹn. Kò sí ìwọ tó máa lọ dáwó ní platform Akeem, lẹ́yìn tó bá dáwó yẹn tán, story tákìmù bá gbé wá, kò sí bí story yẹn ṣe lè wà touching tó, lẹ́yìn tó bá dáwó tán, láìfẹ́ òtún jẹ́ èèyàn mọ́ láyé àti lọ́run. Lórí platform Akeem yẹn, tó bá ti dáwó síbẹ̀, o ò tún jára ayé mọ́. Tó bá ti rí jẹ tẹ́lẹ̀, ò ní rí jẹ mọ́. Tó bá ti rí mu tẹ́lẹ̀, ò ní rí mu mọ́.
Ṣé image gidi làkímù Akeem Bẹ́fúrọ̀ gbé wọ̀? Ṣé image kí níbi tó ọmọ Yíbò, ìran ọmọ Yíbò wo lẹni tó ń ṣe bí Akeem? Ìran ọmọ Haúsá wo lẹni tó ń ṣe bí Akeem? Ẹ fún mi ní ìran kan tó ń ṣe bí Akeem. Ṣé Akeem jẹ́ èèyàn tó yẹ kéèyàn tiẹ̀ mọ̀ pókè? Ṣé Akeem yẹ lẹ́ni tó yẹ kó identify mọ́ ẹ̀yà Yorùbá is a question. Ṣé ìwà tí Ìyábọ̀ Òjó ń wù, ṣé ó yẹ lẹ́ni láti sọ wípé à Yorùbá lélẹ̀? Ẹ mọ nǹkan tó ń pè ní ogun, ẹ dẹ̀ mọ nǹkan tó ń pè ní èpè, ẹ mọ nǹkan tó ń pè ní ègún. Àmọ́ pé oníka mẹ́jọ, olè, amúrọ̀bà, olórí burúkú, olè. Tó bá mọ ìgbẹ̀yìn ẹ, tó bá mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, kò sí ẹ̀dá kan tí Akeem ọmọ ẹ bú. Sórí gbogbo ohun tí ọmọ ẹ ń ṣe yẹn, bí ọmọ ẹ ṣe máa ń disrespect orí aláìṣẹ̀ yẹn, ṣó wá rí àwọn ó dà pé èpè àti ègún ni fún Akeem ọmọ ẹ, torí wípé even Ìyábọ̀ Òjó ó máa lọ háyà yín kẹ́ ẹ forí gbẹ́bọ fóun ni, because Ìyábọ̀ Òjó know the consequence. Ejò tó ṣe jẹ́rìí tó bá ṣú ọ̀fun tí oògùn ẹ̀dá lójú, kò ṣe fèsì àwọn tó ń bá jà, ó ṣe lọ háyà èèyàn, ó ṣe wá háyà yín. Tẹ bá wo ṣóò tí ojú abẹ́ ń ṣe ń sìn, ojú abẹ́ is rooting for Ìyábọ̀ àtejò. Níjọ́ tẹ́jọ́ pé ìyá wọn lókè lọ́hùn, kò ṣe fèsì ẹ̀ because he knows the spiritual consequences. And if there is something tí mo rí nípa ẹ̀yin ará TikTok, pàápàá jùlọ ẹ̀yin ọmọ kéékèèké tẹ wà ní TikTok, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kàn lórí ọ̀fẹ́ àti lo fóònù, ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní ègún àti èpè, ẹ mọ nǹkan tó ń pè ní ìyàn forí gbẹbọ. Ó rí pé gbogbo ọ̀ràn tí Ìyábọ̀ Òjó dá, ó máa dálẹ̀, ilẹ̀ máa forí gbé, because Ìyábọ̀ Òjó mọ̀ wípé aburú tó ń ṣe fún Naira Marley, tí Naira Marley bá ń kojú wọlé babaláwo, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá Ìyábọ̀ Òjó gbé sórí yẹn kiri, ẹ̀yin lẹ máa pín ìtó pọ̀ jù ń bẹ̀. Ìyábọ̀ Òjó mọ̀. Ejò tó ṣe jẹ́rìí lórí ìkànnì yìí, ìdísírì gbogbo àwọn tó ń gbéṣẹ́ wá fún yín, kí ló dé tí ò ṣe lè fèsì àwọn tó ń bá jà? Kọ́sẹ̀jọ́ mọ̀ pé ìjẹ̀bi lòun ń jà. Ejò dẹ̀ mọ̀ wípé tòótọ́ lògùn wà, tòótọ́ ni èpè wà, tòótọ́ ni àdàbí wà. So kí ni wọ́n máa ń ṣe? Wọ́n máa ń ṣiṣẹ́ kan, wọ́n máa ń pè ní ẹrù sánmi. Dandan nìkan gbé wá bẹ́ẹ̀ kó o bá wọn rò. Òun lọ̀rọ̀ Akeem. Akeem, tí iléyá bá lọ, ṣóò tó ṣe fún mi ní 7 days ago, line by line ni màá reply ẹ̀ bọ̀. Mo kàn fẹ́ kó lórí burúkú awáyé má ṣe rere, awáyé wá pòfo, lórí burúkú àmọ̀ pé oníka mẹ́jọ, àmọ̀ pé ó lè ó gbowó àjọ. Akeem, ò treat case ìyá ẹ o tó lu jìbìtì ₦800,000. Àbò treat case àmọ̀ pé ìyá ẹ, ọmọ ọlọ́mọ tí àmọ̀ pé ìyá ẹ gba ₦800,000 lọ́wọ́ ẹ̀, ẹ̀ tí ì fún lówó ẹ̀ dọ́là ẹ̀ ìwọ àti ìyá ẹ, ẹ̀ tí ì fún lédi yẹn lówó ẹ̀ dọ́là 800,000, ẹ̀ tí ì fún. O ò gbé sórí yẹn wá. Akeem, o ò gbé sórí ìyá ẹ tó lọ lu jìbìtì tó gba 800,000, ò gbé wá, o ò gbé wá. But wàá kọ̀ rí àwọn ọ̀yá, ìwọ ló máa rí àwọn ọ̀yá tó bá mú èpè tó wà lórí Akeem. Jẹ́ gbé ẹsẹ̀ gbẹ kan, jẹ́ kí n fèsì ojú abẹ. Mo kàn fẹ́ kó mọ̀ ní wípé ṣó ẹ wà nílẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó ń sọ, ó lọ bá sí màmá òṣẹ́ o, sí màmá wà lórí ọwọ́ ẹ̀ ni o, sí màmá òṣẹ́ o. Ìwọ tó yẹ pé ó ti dòkú, ìwọ tó ti ń jẹrà lóye ebi lọ́jọ́ kìíní àná, ẹjọ́ ń gbẹ́bọ kiri, ẹjọ́ ń dín kàrà kiri, àgbààgbà kúwakúwa.
Ṣọ́ọ̀bù síta wá lẹ́yìn, ẹ lọ béèrè gbogbo.
Ìyẹn kó sì sọ̀rùn wọn ṣàbòsí ti yín lẹ́yìn. Òbò kírun tó ti gbogbo yín sí tẹ rò pé kò gbọ́n. People like Ìyábọ̀, people like Òbòkírun, people like Ejò. Ṣẹ́rí, there's one thing. Sórí nílé ayé, jẹ́ kí n sọ àṣírí ayé kan fún ẹ. Ṣé o fẹ́ lówó? Ṣé o fẹ́ lówó nílé ayé ẹ? Ìwọ tó sọ pé Akeem will call for you yẹn, ògún ló máa pa wà tàkìm.
Is Jímèrè today? Ṣo fẹ́ lówó? Ṣo fẹ́ lọ́lá? Akeem tẹ́pọ̀ máa jẹ̀yà bíi kó kú ni. Ọ̀rọ̀ ṣóò tó ṣe ní jẹfà bí jẹjẹ tí n bá bẹ̀rẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní analyse ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Akeem tó ti ṣánkú sáyé, Akeem ti tiẹ̀ ti bàjẹ́. Ṣákim nìkan ló wà lórí social media? Ṣé mi làkímù, èmi nìkan làkímù rude sí? Ṣé ìwọ tó ń wò mí lálẹ́ ó rò pé lè rude sí mi kò mú jẹ́ gbé? Ṣé tí ò bá sí pé èpè àti ègún ni fún ẹ, wàá kàn déédéé lọ bá Lizzy ẹlẹ́yìn kan ṣépè fún ẹ gbàdé pé tí ẹ bàjẹ́, wàá kàn déédéé lọ bá Lizzy, wàá lò lọ bú Lizzy. Just imagine kí n kàn déédéé kí Dangote mọ́lẹ̀ kí n máa bú. Ṣé o mọ iye aláàfáà tó ń ṣàdúrà fún? Ṣé o mọ etí irú Dangote yẹn fi ń ṣe prayer every month? Èdì ló mú yín náà, èpè ló mú yín, èpè àtẹ̀dì ló mú yín. Ìyábọ̀ tó dá fracas sílẹ̀ àtàwọn ará Facebook tó dá fracas sílẹ̀, àwọn dàlẹ́ni lórí ọ̀rọ̀ Lizzy, àwọn dàlẹ́ni lórí ọ̀rọ̀ Lizzy. Èpè ló mú yín. There are some people ò gbọdọ̀ sọ̀rọ̀ sí wọn anyhow. Èpè ló mú ẹni tí máa rà ń lọ. Ó ṣàbí ṣe máa ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi. Ṣé o rò pé èmi náà lè ṣí irú iṣẹ́ tákìmù ń ṣe yẹn? O rò pé àá náà lè ṣerú ẹ̀? O rò pé a lè ṣerú ẹ̀? Akeem admit pé òun gbowó, òun lọ búyàn. Ọmọ tó wà wọ́n lọ wábi jókòó sí ẹ gbádùn.
Fọmọ ìlú kírun pátápátá, ẹ lọ béèrè. Ẹni tó bá dìtẹ̀ láwa lórí, ó fẹ́ forí ara ẹ̀ kókò kúkò ni.
Wá ń ṣe rádaràda, ṣe rádaràda lọ́n.
Ẹ lọ béèrè.
Ṣebí Ìyábọ̀ Òjó padà confam nínú broadcast pé tòótọ́ ni jùjú wà, àbí? Ìyábọ̀ Òjó ní tòótọ́ ni jùjú wà. Àmọ́ ọjọ́ tí Lizzy Anjorin ti ń sọ pé àdàbí, Ìyábọ̀ Òjó ò lè jáde kó ní àdàbí tóun bá parọ́ mọ́ Lizzy Anjorin. Ńgbà tí mo bẹ̀rẹ̀ sí ní pe àdàbí lórí ejò tó ṣe jẹ́rìí, ejò tó ṣe jẹ́rìí ò lè pe ẹni tó gbádùn àti ẹ̀ fún pé àdàbí tóun bá purọ́ mọ́ Lizzy, kò lè sọ bẹ́ẹ̀. Àbó lè sọ bẹ́ẹ̀? Ṣó lè sọ bẹ́ẹ̀ pé àdàbí tóun bá purọ́ mọ́ Lizzy?
Ẹ ju 65 years old lọ, ẹ ti wá dàbí 8 years old. Ẹ wọ kan sí orí burúkú kan níjọ fẹ́ dé yín.
Ọdún tí olórí burúkú rẹ̀ kò ní gbé ọjọ́. Olórí burúkú ìyá rẹ̀.
Tó ṣe láàrin àwọn
Òbòkìrún òun pẹ́ sábọ̀dù lé lórí burúkú. Òbòkìrún, ṣé wọ́n gbọ́ ẹjọ́ kó tó wá forí gba ìpè ń bí? Ṣé o gbọ́ ẹjọ́? Ṣé o gbọ́ ẹjọ́ kó tó wá forí gba ìpè tó fi olórí burúkú ìyá ẹ̀ tó forí ẹ̀ gba ìpè? Òbòkìrún, ṣé ìwọ gbọ́ ẹjọ́? Wo ọmọ 30 years tó ń ká itan ẹ sókè nígbà tó ń ṣe show. Ṣé Mr. Lawal ṣe àbí Lizzy Anjorin ṣe? Ṣé bó o padà gbọ́ tí Ìyábọ̀ Òjó sọ fún ẹ pé ògùn wà? A ní ọ̀tá tó gọ̀ ní yín sẹ́. Ọjọ́ tí bá rẹ̀ ń tó gọ̀ tó yín, màá pè ẹ́ pé àwọn Òbòkìrún o, mo ti rẹ̀ ń tó gọ̀ tó olóhùn gbèjà Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó dẹ̀ lè jáde kó ní àdàbí tó bá jẹ́ pé irọ́ lòún gbé wá nípa Lizzy. Ìyábọ̀ Òjó á pe gbogbo yín lẹ́yìn torí ẹ fẹ́ kí Ìyábọ̀ Òjó wá comment sọ́dọ̀ sórí péjì. Ta ni Ìyábọ̀ Òjó nínú ayé? Ṣé ilé tí Ìyábọ̀ Òjó lòun òun rà àbó òun kọ́ sí Banana Island? Ìwọ Òbòkìrún, ńgbà tó ní kí Ìyábọ̀ Òjó gbé kámẹ́rà sínú room, àbí ṣé wọn sọ fún ẹ pé short stay níbi tí Ìyábọ̀ Òjó wà? Láòbí lọ́wọ́ anybody, short stay níbi tí Ìyábọ̀ Òjó wà, short stay níbi tí Ìyábọ̀ Òjó wà, kò kí ń ṣe ilé gbígbé. Short stay ibi tí mo mọ̀ dáadáa ni, kódà mo mọ ẹni tó níbẹ̀. Òbòkìrún, Ìyábọ̀ Òjó ò lè jáde kó ní Lizzy Anjorin o, àdàbí tóun bá parọ́ mọ́ ẹ, ó wá tẹ́rí sí i. Ìyábọ̀ Òjó lásán lásán, Ìyábọ̀ Òjó tí ò jẹ́ nǹkan kan nínú ayé, Ìyábọ̀ Òjó tẹ́ pé ọlọ́kadà Nàìjíríà máa feed. Ìyábọ̀ Òjó wá parọ́ fún yín lọ́ndà comment section, ó wọnú DM yóò ń parọ́. Irú èyí olórí burúkú Akíìmù yẹn náà, ó ń bóṣì kiri, ó ń bẹ̀sìn kiri. Ìyábọ̀ Òjó rẹ́rìn sọ́dọ̀ ẹ̀. Ìyábọ̀ Òjó ètí gbogbo yín ni. Ẹkọ̀ ń ba ẹrù sanni ni, ọmọ ẹrù sanni, ẹkọ̀ ń bá forí gba èpè. Wo bí èpè ṣe ja Ìyábọ̀, wá ìmájì èpè tó ti wà nínú kádàrà títì ẹ̀. O lẹ́sàbọ̀dù ò gbọ́ ẹjọ́, ṣé wọ́n gbọ́ ẹjọ́ kó tó dá sí? Òbòkèrún, cases mélòó Lo listen sí both side nítorí pé o fẹ́ gba donation. Lárùn gbẹ̀kún tó ń gbé kiri, a sì máa ṣe ṣòfò ẹ tó máa gbá sí. Ó mú àbí òmò èèyàn ọmọ Ọlọ́run.
Bí ẹni àbùkù. Olórí bí òun lọ Tanzania, ó ní Ìyábọ̀ kí n kó nǹkan àbọ̀. Ó sọ pé ọ̀ sẹ́yàbọ̀ pé ọ̀.
So lọ́rọ̀ kan ṣá, Ìyábọ̀ lẹ wá gbèjà, kò kí ṣe pé Sábọ̀dù ṣẹ̀yìn. Wàhálà wa. Ìjọ́ làwọn ọ̀dẹ̀ yìí fẹ́ gbọ́n báyọ̀ náà. Ìjọ́ làwọn ọ̀dẹ̀ yìí fẹ́ gbọ́n. Èmi sẹ̀rù pé Sábọ̀dù ṣe ṣòfò fún wọn ni. Ah. Ẹ fẹ́ gbèjà Ìyábọ̀ àti Ẹsábọ̀dù. Ẹ mọ bí tí Ìyábọ̀ àti Ẹsábọ̀dù jọ gbà bọ̀. Ẹ̀yin lẹ fẹ́ gang up lẹ́sàbọ̀dù lórí case ejò. Ejò ajẹ bastard ìyá àti Ìyábọ̀. Tí Ẹsábọ̀dù bá kì mọ́ àti Ìyábọ̀ àtejò. So lójú títí ẹ̀ ń sì òbò kẹrun, ó fẹ́ wá root fún Ìyábọ̀ àtejò. Ó wà nù sàárè nígbà tí Ìyábọ̀ ti ń pè sọ́dọ̀ Ẹsábọ̀dù. Èmi ò gbèjà ya wálé oko sún sọ̀hún o, ó bá rẹ̀ dànù sọ̀hún tó ní ìfẹ́ sí o. Lọ bèrè ẹni tí Ìyábọ̀ Òjó fi gòkè lórí cyberspace ni. Lọ bèrè. So lọ́rọ̀ kan ṣá, èmi rò pé ó máa sọ pé Ẹsábọ̀dù ṣe ẹ̀ ni. Ìyábọ̀ Òjó ti wá rojọ́ fún yín àṣìṣúà. Ẹ fẹ́ root fẹ́jọ́. Kò sí wàhálà, àjọ máa gbádùn yín náà ni.
Òkú ọgbẹ́bọ̀rùn lọ́dọ̀ ọlọ́wọ́ bí ayé rẹ ti fẹ́ rí ni ó wá yọ̀ lẹ́nu. Ọwọ́ akáwọ́ gbọ́ra bí àtọ̀lé ọwọ́ sọ́njọ́ wedding níjọ́ wedding ọmọ yẹn náà, ikùn ṣe róńdó nínú aṣọ. Ikùn rẹ̀ ṣe róńdó. Ọwọ́ adarúgbó arúgbó ti kékeré yẹ mí ní 65 years old.
Yá àdánwò, yá àgbákò.
Orí ẹ̀ ò dá Ẹsábọ̀dù, orí rẹ̀ ò dá Ẹsábọ̀dù.
Gbogbo tó bá ní mo sọ, mo sọ. Ẹni tó bá ní mo sọ̀rọ̀ sí kó wá fèsì mi.
Ó sọ.
Gbogbo tí ìyá ìbá ní mo sọ, mo sọ. Ìwọ tó bá ní mo sọ̀rọ̀ sí tó ló tẹ̀sí ẹ tó ti mọ̀ pé lórí burúkú nìyá yẹn. Wá fèsì mi, kò ní dá fún yín ẹ̀ tí
Ó sọ. Gbogbo sábà ló sọ, ó sọ, ó sọ.
Gbogbo tí bá ní mo sọ, mo sọ, kò ní dá fún yín mà. Ayé ò ní dá ẹ̀mí sí èrè láyé.
Ah!
Pátá ọ̀tọ̀ lẹni tó ra pátá, ọ̀tọ̀ lẹni tó bọ́ pátá, ọ̀tọ̀ lẹni tó mú pátá, ọ̀tọ̀ lẹni tó padà lọ lo pátá. Matter yẹn là ń settle láti bí Wednesday, everybody ti wà carried away, but matter yẹn padà settle. Ọmọ tó ní pátá ló ṣe give away. Tó bá ti mọ̀ pò ní tẹ́wó, má lọ kọjá lọ́rẹ̀ méjì. Tó bá ti mọ̀ pò lè rojọ́ bọ̀bọ́ yìí, má lọ bá wọn dọ́rẹ̀ méjì. Tó bá ti mọ̀ pò ní tẹ́wó, má lọ kọjá lọ́rẹ̀ méjì. Tó bá ti mọ̀ pò lè rojọ́ bọ̀bọ́ yìí, má lọ bá wọn dọ́rẹ̀ méjì. Ẹjọ́, ta ló ra mọ́tò? Ta ló repo sínú mọ́tò? Ta ló wa mọ́tò? Ta ló lọ fi mọ́tò kọlu mọ́tò? Ta ló ra mọ́tò? Ta ló repo sínú mọ́tò? Ta ló wa mọ́tò? Ta ló lọ fi mọ́tò kọlu mọ́tò? Wọ́n ń dín ẹyin lọ́wọ́, ẹ máa jẹ bread lọ. Níbi tí wọ́n ti ń dó girlfriend ẹ, wọ́n ti post ẹ̀, sáré gba online lọ. Orí la fi mẹ́ran láwo, káyé má yọwọ́ mi láwo.
So ṣé Ìyábọ̀ lẹ root fún sí àbí jò? Èpè yóò wá pọ̀ jù, òbókèrún. Ó rí pé ohun tó lè gbà ló ń ṣe wépé rabandẹ rabandẹ tó ń ṣe fún Ẹsábọ́ọ̀dù láì ṣe pé Ẹsábọ́ọ̀dù ṣe ṣó fún ẹ o, kò ṣe ṣó fún ẹ o. Ṣé wọ́n lè jò kò tí ì dọ́dọ̀ Ṣẹ̀pẹ̀tẹ́rì o. Irú gbogbo ṣó tẹ́sábọ́ọ̀dù ṣe ń sìn, ó ń protect Ṣẹ̀pẹ̀tẹ́rì o. Ẹ wá ń yẹ̀yẹ́ ẹ̀ ń dọ̀tí ẹ̀. Ó risk life ẹ̀ láti Dublin lọ sí Tanzania. Ṣé ohun tó yẹ kẹ́ ẹ fi sàn yá rè dó? Ó dùn mọ́, ó yẹ̀yà Gbogbo ohun tó bá wù yín kẹ́ ẹ fìyà bọ, orúkọ tó bá wù yín kẹ́ ẹ pè yà, àmọ́ Ọlọ́run Ọba má jẹ́ rìnrìn òṣì, má jẹ́ ìṣẹ̀sín. Láti Dublin lọ sí Tanzania. Obokirun, níbo ló wà ń gbà tí Ìyábọ̀ Òjó ń lo péjì Esabod? Gbogbo ìyà tí Esabod ń jẹ lẹ́nu kò tí ẹ kan wá. Ẹjá gbòòrìn lẹ́ẹ̀kan sí.
Ọ̀tọ̀ lẹni tó ra pátá, ọ̀tọ̀ lẹni tó bọ́ pátá, ọ̀tọ̀ lẹni tó mú pátá, ọ̀tọ̀ lẹni tó padà lọ lo pátá. Matter yẹn là ń settle láti bí Wednesday, everybody ti wà carried away, but matter yẹn padà settle. Ọmọ tó ní pátá ló ṣe give away. Tó bá ti mọ̀ pò ní tẹ̀wó, má lọ kọjá lọ́rẹ̀ méjì. Tó bá ti mọ̀ pò lè rojọ́ bọ̀bọ́ yìí, má lọ bá wọn dọ́rẹ̀ méjì. Tó bá ti mọ̀ pò ní.
Speak fún ìyàwó èrè tó lè jáde kó mú mi iye máa speak fún wèrè ẹ kó jù.
Tẹ̀wó, má lọ kọjá lọ́rẹ̀ méjì. Tó bá ti mọ̀ pò lè rojọ́ bọ̀bọ́ yìí, má lọ bá wọn dọ́rẹ̀ méjì. Ẹjọ́, ta ló ra mọ́tò? Ta ló repo sínú mọ́tò? Ta ló wa mọ́tò? Ta ló lọ fi mọ́tò kọlu mọ́tò? Ta ló ra mọ́tò? Ta ló repo sínú mọ́tò? Ta ló wa mọ́tò? Ta ló lọ fi mọ́tò kọlu mọ́tò? Wọ́n ń dín ẹyin lọ́wọ́, ẹ máa jẹ búrẹ́dì lọ. Níbi tí wọ́n ti ń dókè fẹ̀ǹdẹ̀, wọ́n ti post ẹ̀ sáré gba online lọ. Orí la fi mẹ́ran láwo, káyé má yọwọ́ mi láwo.
Ṣé o ráṣọ tó wà lọ́wọ́ mi? Tó bá fẹ́ gbádùn ẹ̀, o mọ gown mi kan báyìí tí mo wọ̀ lọ́jọ́ tí mo ṣe ṣùkú kan báyìí, ṣùkú ẹlẹ́yìn yẹn, mo ra fi gé gown yẹn, aṣọ yẹn, mo ra fi gé gown yẹn, mo ra fi gérú gown yẹn gangan gan. Ẹ mọ gown yẹn, ìkan pink and black, ìkan ó ní white and black. Ṣe rí aṣọ yìí? Ó wà very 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 skin friendly. Boy ni o, embroidery ẹ̀ dẹ̀ jiná, embroidery ẹ̀ jiná. Ah, ọ̀lẹ́ tó ra pátá o, ń gbọ́.
Wọ́n yìí sábòsí tàwa lẹ́yìn. Ẹ lọ béèrè gbogbo ọmọ ìlú Kìrun pátápátá, ẹ lọ béèrè. Ẹni tó bá dìtẹ̀ láwa lórí, ó fẹ́ forí ara ẹ̀ kókò kúkò ni.
Wọ́n wá ń ṣe rádaràda, ṣe rádaràda online ẹ̀ jù sí.
Ẹ lọ béèrè.
Ẹ̀yin lẹ lè dìtẹ̀ èèyàn, ẹ̀yin lè lọ fẹ́ni tí ò lọ fún yín. Ẹ ṣe kóra yín jọ, ẹlẹ́fúnra yín lọ́jọ́ 7, ẹ̀yin kò dín múná. Olórí burúkú, ẹ sábà lè ṣe lórí burúkú. Ẹ èmi ò, ah, ó ga ọ. Nǹkan tẹ́mi kàn fẹ́ mọ̀ ní play show yìí ni pé ṣé Esabod ṣe Òbò Òkèrún bọ́nú fídíò, mo realize pé Òbò Òkèrún wá root fún Ìyábọ̀ àtẹjọ. Nǹkan tẹ́mi rí nìyẹn, Òbò Òkèrún wá root fún Ìyábọ̀ àti Ejò. Bóde ṣe wà yẹn, ẹ rí lè fìyà jẹ èmi ò. Ìyá Wálé kẹ ó lè jáde kó mú wa kó gbádùn. Ìyá Wálé ó bá òjẹ̀ gbálẹ̀ kó gbádùn o, ó deserve gbogbo ọ̀rọ̀ tó bá sọ sí. Tó bá ṣú ọ̀fẹ́ jò, tó bá ṣú ọ̀fún Ìyábọ̀ Òjó, bó ti tọ́ làwọn gbé dání, kí náà lọ sórí platform Esabod, because they know the spiritual consequence. Tó o bá fẹ́ lówó láyé, avoid Ìyábọ̀ Òjó, avoid ejò, avoid Òbòkirun, avoid ẹ̀dá tó jẹ́ pé kò sẹ́ni tí ò lè pa torí pé ó fẹ́ gbowó pa. Nígbà táwa ń gbé fíìmù kiri lánàá, Ìyábọ̀ Òjó wà lọ́ndà Gistlover. Kò ń ṣèmi nìkan ni Ìyábọ̀ Òjó ṣe fún un. Gbogbo àwọn ọmọ kéékèèké tó ń produce movie nígbà yẹn, àwọn dàlẹ́ ni. Gbogbo àwọn five five ladies tó máa lọ ń premiere fíìmù wọn ní London, lamẹ́ríkà, Ìyábọ̀ Òjó wà lọ́ndà Gistlover. Tá a máa kọ́ tó bá lọ sí Amẹ́ríkà àbí London, á lọ odó lágbájá, odó tẹ̀mẹ̀dò, kí fíìmù ẹ má bàa tà, káwọn obìnrin má bàa gba ọkọ wọn láàyè láti wá wo fíìmù ẹ. You don't understand? Ẹ wo Ìyábọ̀ Òjó padà ṣẹ̀sín àbí ó ṣẹ̀sín pẹ̀lú gbogbo orí burúkú tó ṣe lórí Aristo, kí ló mú bọ̀? Nígbà táwọn èèyàn ń ṣe fíìmù lánàá tó ń lọ Amẹ́ríkà, London, tí Ìyábọ̀ Òjó bá ní ọkàn tó mọ́ sí wọn, Ìyábọ̀ Òjó ò ní ìdí àti rìn kiri, fíìmù tiẹ̀ náà máa tà. Àmọ́ gbogbo ẹ̀dá tó bá ti ṣe fíìmù nígbà yẹn, bí nǹkan kú ni lójú Ìyábọ̀, bí nǹkan jẹ gbèsè ní lójú Ìyábọ̀. Ohun tí Ìyábọ̀ fi ń kan àwọn èèyàn ló padà ṣẹlẹ̀ sí. Pẹ̀lú gbogbo ariwo, ibẹ̀ lẹ ti máa mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ràn Ìyábọ̀. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé kò sẹ́ni tó gba títí ẹ̀. Ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe ń rákòrò. Ẹ èèlò ni ṣíà ẹ? A ní kò gbọdọ̀ gbà ju àmàlà méjì ògúnfe kan lọ. Gbèsè gidi, gbèsè, gbèsè ayérayé, because kò ní good foundation lójú Ìyábọ̀. Ẹ bè lọ́wọ́ Ìyábọ̀ pé nígbà táwọn colleague ẹ̀ ń gbé fíìmù lọ Amẹ́ríkà, London nígbà yẹn, ẹ bèrè pé ẹ̀kọ́ wo ni Ìyábọ̀ Òjó ní. Now let me tell you this, listen and listen good. Kò sí bí Ìyábọ̀ Òjó ṣe fẹ́ tà, kò dẹ̀ sí bí Ìyábọ̀ Òjó ṣe fẹ́ jẹ́ èèyàn mọ́ láyé. Nígbà tá a máa ń gbé fíìmù lọ sílùú òyìnbó, àwọn uncle wa, brother wa, àwọn daddy wa, àwọn ọ̀yá wa, àwọn àǹtí wa, àwọn ènìyàn wà nílùú òyìnbó ńgbà yẹn. As a celebrity, tó bá wọ̀ lóyìnbó, wọ́n á fún ẹ ní fóònù, wọ́n á ṣe shopping aṣọ fún ẹ. Ẹlòmíì ò bẹ́ẹ̀ sùn, ẹlòmíì gan ò nídìí àti bẹ́ẹ̀ sùn, ẹlòmíì kò fẹ́ràn ẹ. Ní gbogbo ìgbà yẹn, àwọn aláàánú àwọn onítíátà, Ìyábọ̀ Òjó wà l'under Gistlover, ó ń blog wọn, ó ń blog wọn, ó ń ba gbogbo wọn lórúkọ jẹ́. Òun ló máa ráwọn tó dóra wọn, òun ló máa ráwọn tó fẹ́ra wọn, òun ló máa ráwọn tó gbọ́kọ, òun ló máa ráwọn tó ṣe gbá. Ẹ̀yin tẹ́ ń wò mí lálẹ́ yìí, ẹ mọ ohun tẹ́ ń ṣe. Má ti torí pé èèyàn kan ń gòkè ọ̀la lẹ́nu kó o bẹ́ gidi náà, igi tó o bẹ́ dínà, ọ̀nà ara ẹ ló dì. Gbogbo àwọn tó yẹ kó jáde kó wá wo fíìmù Ìyábọ̀, Ìyábọ̀ Òjó ti blog l'under Gistlover. Ó dáa, ṣé ìwọ tó fẹ́ bẹ̀rù kọ́ má blog ẹ̀ ló máa lóun lọ wo fíìmù Ìyábọ̀? Ṣé wọ́n tó níyàwó lé, tíyàwó ẹ ti hate gbogbo ọmọ onítíátà pátápátá, ṣé ìwọ àtìyàwó ẹ lè fẹ́ lọ wo fíìmù ẹ? Nígbà tí Ìyábọ̀ wà l'under Gistlover, tó rò pé òun bà yé àwọn colleagues òun jẹ́, àwọn colleagues ẹ̀ tó rówó ṣe fíìmù nígbà yẹn, nígbà tí Ìyábọ̀ Òjó ò jẹ́ nǹkan kan, àwọn colleagues ẹ̀ tó ní visa ńgbà tó wọn ò tí ì ní, ńgbà táwa ń gbé fíìmù kiri, Ìyábọ̀ Òjó wà l'under Gistlover. Lójú ara ẹ̀, òun ti bà tọ̀tà tiwa jẹ́, òun náà wá fẹ́ gbé fíìmù yẹn lọ. Ẹ wò gbẹ̀yìn Ìyábọ̀ Òjó, ó gba ayé lọ́wọ́ lọ́wọ́, parí ẹ̀ sọ́dọ̀ Sátánì. Tó bá jẹ́ pé ńgbà táwọn colleagues Ìyábọ̀ Òjó tó ń rówó gbé fíìmù lọ Amẹ́ríkà, kí Ìyábọ̀ Òjó dúró s'under Gistlover kó máa ní, "Ah, my colleagues are the best, our film industry is the best, the Yorùbá film industry is the best." Nígbà tí Ìyábọ̀ Òjó náà lọ, kò bá rí èèyàn dìde fún un. Ṣé ńgbà téèyàn jáde tó lóun ní class captain àwọn olóṣó, òun ni president àwọn single mother, ṣé ọkùnrin tó lọ́pọlọ àbí involvement Ìyábọ̀ Òjó ní òkú Mohbad? Ẹ rò pé àwọn ará Amẹ́ríkà dàbí àwọn ará UK? Láti aláyé káláyé tó dáyé làwọn ará Amẹ́ríkà ti yàtọ̀ gidigidi ní gbogbo ọ̀nà. Lákàláyé bá yé, ohun tó o bá ṣe ní UK tó o bá jẹ lọ, o ò lè jẹ lọ l'Amẹ́ríkà. Nígbà tí Ìyábọ̀ Òjó wà l'under Gistlover tó ń ba yé àwọn èèyàn jẹ, dáadáa táwa ń ṣe nígbà yẹn òun là ń jẹ lẹ́nu, nítorí ìtara, nítorí ìlara, nítorí pé ó fẹ́ ba tayé àwọn èèyàn jẹ. Lójú Ìyábọ̀, gbogbo àwọn tó ń wo fíìmù, òun á ba tiwọn jẹ́, so that àwọn onífíìmù tí wọ́n rówó lọ ṣe fíìmù, tó rówó gbé fíìmù lọ Amẹ́ríkà, wọ́n á jẹ gbèsè. Ṣé Ìyábọ̀ Òjó kọ́ ló wá padà jẹ gbèsè? Má ti torí pé o ò tí ì mókè lẹ́yìn kó o bá yí àwọn tó ti wà lókè jẹ́.
Ṣéṣe fíìmù tí Ìyábọ̀ Òjó ti bàjẹ́, ìgbà ò lè fẹ́ ṣe? Ó dàbí ìgbà táwa náà ń bọ̀ níṣẹ́ ilẹ̀ títà, kí wá ní à ẹni yìí o, ilẹ̀ tó ń ta o, fake ni o, eléyìí o, ẹ má bara lẹ̀ o, ó kí máa bá yí àwọn èèyàn jẹ. Ṣé mi náà máa lè, ṣé máa lè pè yín kẹ́ wá ra lẹ̀ lẹ́nu? Kí n tó máa ta ilẹ̀ ni mo ti ń polówó lẹ̀ fún yín. Kí n tó máa ta ilẹ̀ ni mo ti sọ fún yín pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ńlẹ̀, ẹ wá kọ́lé, ẹ wá kọ́lé, ẹ wá kọ́lé, ẹ wá kọ́lé ni mò ń sọ títí títí èmi náà fi dẹni tó ń talẹ̀. Ọ̀rọ̀ mi ò dẹ̀ yí padà. Nígbà yẹn táwa ń gbé fíìmù kiri, ó wà lábẹ́ Gistlover, ó ń ba yé everybody jẹ́, ó ń ba orúkọ àwọn èèyàn jẹ́, ó ń ba fíìmù wọn jẹ́. Nígbà tí Ràkúnmí tó gba endorsement, ó wà l'under Gistlover, ó náà ti lu jìbìtì. Ẹ bè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé àwọn tóun ṣe ambassador fún, gbogbo kókósẹ̀ tán yọ àtòrí èèyàn tán yọ létí Ìyábọ̀ Òjó ṣe blog ẹ̀ l'under Gistlover. Má gbẹ́ kòtò ọ̀tá ẹ̀ jì, má ba yé àwọn èèyàn jẹ́. Ẹ̀san máa ń ké, ẹ̀san ló ké fún Ìyábọ̀. Ibi tí Ìyábọ̀ Òjó ti jẹ gbèsè, ibi tí Ìyábọ̀ Òjó ti ṣàṣetì, ibẹ̀ ni Lizzy Anjorin ó ti ń ṣí ṣọ́ọ̀bù lójoojúmọ́. Ṣọ́ọ̀bù tá a wà nísìn, ṣé iye tí Ìyábọ̀ Òjó lòun pa kò tún ṣòun ló wọ́n gbówó lẹ̀ fún ni o? Ṣóun làwa fi ṣírú ṣọ́ọ̀bù tá a wà? Ṣóun làwa fi ní estate? A ní nígbà yẹn sẹ́, ẹ lọ wo gbogbo yẹn, ẹ máa ń gbàgbé nǹkan. Tábàlà fẹ́ gbé fíìmù lọ lóyìnbó, Ìyábọ̀ wà l'under Gistlover. Gbogbo àwọn tó lè jáde kó wá wo fíìmù gbà yẹn, gbogbo wọn ló ti bà wọ́n jẹ́ fún. Nígbà tí tíátà ń jẹ́ tíátà, ẹ mọ̀ nǹkan táwọn èèyàn máa ń sọ ni, "Ah, favourite mi ni lágbájá." Ẹlòmíì báyìí tó bá gba owó lọ́sẹ̀ l'Amẹ́ríkà, tó bá gbowó iṣẹ́, ó lè ra mọ́tò fún favourite ẹ̀. Ó lè ra mọ́tò, ó lè ra lé fún favourite ẹ̀. Abẹ́ Gistlover Ìyábọ̀ Òjó ti wá sọ iṣẹ́ tíátà di àwọn ọmọ ní tíátà yẹn, olórí burúkú ni wọ́n. Ayé àwọn ọmọ ní tíátà yẹn ò wò mí. Ayé àwọn ọmọ ní tíátà yẹn ti bàjẹ́. Ayé ìgbà tó ti ń di ayé àwọn ọmọ ní tíátà ti bàjẹ́, ayé abẹ́sẹ̀ wa sọ̀rọ̀ tó ráyè tèmi ò bàjẹ́, ayé tèmi da. Èmi dẹ̀ ṣiṣẹ́ kí n tó lórúkọ tèmi. Ẹ má bínú, ẹ̀yin yẹn. Wọn ò wá fi ẹnu ré, wọn ò fi sọ̀rọ̀ onífíìmù kankan mọ́. Gbogbo àwọn tó tẹ̀lé lọ Tanzania, àwọn dàlẹ́nì. Gbogbo àwọn onímúvì tí wọ́n fi kárí àwọn lẹ̀ tẹ̀lé Ìyábọ̀ lọ sí Tanzania, ṣé ẹ gbọ́ wọn mọ́ lẹ́nì? Gbogbo àwọn olórí burúkú, àwọn Bíọ́dún Ọ̀kẹ́ owó àǹkó tán láwọn gbèjà Ìyábọ̀ Òjó, àwọn dàlẹ́nì. Àwọn dàlẹ́nì, àwọn dàlẹ́nì. Ẹni iṣẹ́ tó o bá ń ṣe, má ti torí pé àwọn kan ń ṣe dáadáa níbẹ̀ kó o bà iṣẹ́ yẹn jẹ́. Ẹni iṣẹ́ tó o bá ń ṣe láyé, even iṣẹ́ tó o bá ṣe, má bàjẹ́. Má lo ìtara pé àwọn kan ń ṣiṣẹ́ yẹn fi jẹ́yàn, má bàṣẹ́ yẹn jẹ́, má bàṣẹ́ yẹn jẹ́. Tó o bá ti ń bàṣẹ́ yẹn jẹ́, ayé ẹ ló ń bàjẹ́, ayé ara ẹ ló ń bàjẹ́. Ìyábọ̀ Òjó bà film industry yẹn jẹ́, ó faṣọ yí wọn ya, ó ju àwọn film industry yẹn, ó jù wọ́n sí òwò ayérayé. Ṣé inú film industry tí Ìyábọ̀ Òjó tó ti purọ́ mọ́ Jẹ̀ṣà, ṣé kí àwọn ará Amẹ́ríkà wá jáde kán lọ wo fíìmù àwọn onírépìsì rí? Àbí Ìyábọ̀, o believe pé wọ́n fẹ́ jáde lẹ́yìn tó ti baṣẹ́ yẹn jẹ́, tó ti borúkọ iṣẹ́ yẹn jẹ́, ó ti bà ìrìn àjò iṣẹ́ yẹn jẹ́, gbogbo àwọn tó ń ṣe fíìmù yẹn, ó ti bà image wọn jẹ́, ìwọ wá lọ kán wá wo fíìmù ẹ̀? O ò lè show fídíò. Kò dàbí UK tẹ́ ẹ ti lọ ra crowd, tẹ́ ẹ ti fi kọ́bọ̀kọ́bọ̀ WhatsApp group, tẹ́ ẹ ti lọ rent crowd, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa.
WhatsApp group tẹ̀tí lọ rent crowd ní UK, ó wà lọ́wọ́ wa. Ẹ rí crowd rent ní Amẹ́ríkà. Hmm? Má bá sórí ẹni iṣẹ́ Ìyábọ̀ Òjó, Ọlọ́run tó fẹ́ fi ẹ́ ṣẹ̀sìn ló ní kó o lọ ṣe movie. Ó ti bà image fíìmù yẹn jẹ́ gan. Ẹ ti gbàgbé gbogbo èmi, àwọn ọmọ kéékèèké kéékèèké yẹn, gbogbo àwọn ọmọ tó ń dúwẹ̀ nìyẹn. Ẹ ti gbàgbé ni. Gbogbo àwọn ọmọ yẹn padà lọ sájókòó sí Amẹ́ríkà ni. Gbogbo àwọn ọmọ onítíátà, àwọn ọmọ yẹn ò ní private life wọn mọ́. Gbogbo àwọn awélé òdì ta, gbogbo wọn yẹn, wọn ò ní private life wọn. Gbogbo àwọn ọmọ yẹn padà sá lọ, gbogbo àwọn ọmọ yẹn lọ jókòó sí Amẹ́ríkà ni. Ó wá dé, ó rò pé wọ́n ti gbàgbé ẹ, àbí ó wá kẹsẹ̀ lẹ́sẹ̀ àwọn ọmọ tó jẹ́ pé ó lépa, gbogbo wọn sá lọ sí Amẹ́ríkà. Ó wá lọ sí Amẹ́ríkà, oníwọ̀ fẹ́ ṣe òfin kan máa bọ̀ orí bí gbogbo àwọn ará UK ló ṣe ń bọ̀ wá blog lọ́ndà Gistlover. Ọ̀ọ́. Mi ò stress ara mi. Iṣẹ́ tèmi lèmi ń ṣe. Ibi tí mo ṣe yìí, new office mi tí mo wà yìí, ó yẹ kó take mi ní 2 months láti ṣe, but I spent 7 days, 7 days láìsí oorun, láìsí oúnjẹ, 7 days sleeping on bare floor, 7 days sleeping on bare floor. Nǹkan tó ń pè ní oògùn nìyẹn. Torí ẹ̀ lọ́lọ́run ṣe ń bless mi, torí ẹ̀ ní gbogbo àdáwọ́lé mi ló ṣe yọrí sí rere. Ó ti eyín tí n bá ṣiṣẹ́, mo fẹ́ kẹ́ ẹ rí lójú mi pé mo ṣiṣẹ́, kó má jẹ́ pé jọ́ tí n bá wa gold ₦100 million, ₦250 million sọ́rùn, kò ń ṣègbà yẹn lẹ máa máa bèrè pé ṣe kí ló ṣe, àbí kí n ṣègbà yẹn lẹ máa sọ pé God when. Sórí bí ẹyinjú mi ṣe pọ́n yìí, bẹ́ẹ̀ náà ni kí wọn náà máa sọ fọlọ́n pé God when. Máa sọ fọlọ́n pé ìgbà wo ni eyeball ẹ máa red báyìí. Máa sọ fọlọ́n pé ìgbà wo ni wọn náà máa sùn lórí lẹ́lẹ̀, lórí tiles tútù, lórí pé òun ṣiṣẹ́. Má envy mi tó bá rí mi nínú mansion. Kọ́kọ́ envy sleepless night mi àti ìgbìyànjú mi, envy òdodo tí mo gbé dání, envy òtítọ́ tí mo gbé dání, envy wípé mi ò sí níbi tó ti ń ba tèèyàn jẹ́ àbí ibi tó ti ń pààyàn gba donation. Ó ti yé. Tó bá kà lé ní èjì, á ti tó 7 to 8 months ẹ ti rí mi with makeup. Mo ń gbé ojú mi wá without makeup, kẹ́ lè bá mọ̀ pé the hustle is real. Torí ìgbà táwọn olórí burúkú alápá bá ṣiṣẹ́ bá máa wá jáde pé àǹtí àwọn ò ràn wọ́n lọ́wọ́ o, àbí Lizzy Anjorin ò ràn wọ́n lọ́wọ́, kẹ́ ẹ lè máa rán wọn létí pé ńgbà tí Lizzy ń sun lẹ́lẹ̀ tó fi ń to ṣọ́ọ̀bù ẹ̀ jọ, èwo la rí nínú yín? Èmi ò ń ṣe fake. I'm not fake. Ó ti yé yín. Thank you, Ibriate. You make sacrifice. Sacrifice. Without sacrifice, without sleepless night, you can never be successful. Ó ti ń lọ a month nsìn tí mo ti rí Florida. Ó ti ń lọ a month tí mo ti rí Florida. Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, tá a bá lò parí, ó máa pé a month tí mo ti rí Florida. Ẹ wo age tí mo ti ń gbé Florida sílẹ̀, tí mo ti ń kúrò lé fún ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. Inú marriage mi, mi ò jókòó wípé mo fẹ́ máa ṣọ́ ọkọ mi àbí mo fẹ́ máa tèmú ọkọ mi. Mo máa ń jáde nílé, máa hustle lọ ni. Mo máa ń jáde nílé, máa hustle lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ní, "Ah, bí iye fọmọ mi sílẹ̀, mo ń tọ́mọ lọ́wọ́ ni." Kí ni excuse ẹnu ṣòǹgbà tó wá tọrọ biscuit? Ẹ wo èjì tí ẹnu ṣò fi fa àwọn ọmọ ẹ̀ wá tọrọ biscuit. Ẹ wo èjì tí Lizzy Anjorin gbé ọmọ òkókó lẹ̀ tó ti bẹ́ sí gbòòrò, tó ti hustle left and right. Ẹ nígbàgbọ́ nínú kéèyàn hustle lọ, àmọ́ ẹ nígbàgbọ́ nínú oògùn. Àwọn ọkùnrin tó wà ń tà ń sìn yàsín, àgbèrè wọn ju tóbìnrin lọ. Ẹlòmíì inú yín, Kò lè gbé ọmọ ọwọ́ ẹ lẹ̀ fún ọjọ́ kan. Àwa dẹ̀ ń gbọ́ mọ́lé oṣù kan, oṣù 2, ọmọ òkókó, ọjọ́ orí jẹ, ọjọ́ tí ò rí jẹ, gbogbo nǹkan tó ń ṣe fún lẹ́yìn àmọ́, gbogbo nǹkan tó ń ṣe fún lẹ́yìn àmọ́, àbí ọ̀zù lọ. Ìyábọ̀ Òjó, ebe rí life Ìyábọ̀ Òjó kí Mohbad tó kú. Ẹ ṣáà rí life Ìyábọ̀ Òjó fún òkú Mohbad, ẹ dẹ̀ rí life Ìyábọ̀ Òjó after òkú Mohbad. Gbogbo àwọn ọ̀zù tá a ti ṣe lẹ́yìn tí ò bá tiẹ̀ jọ yín lójú, ṣe bẹ́ẹ̀ lè jọ yín lójú, ẹ ṣàfojú yín rí eléyìí. Ẹni tó nífọ̀n tó lè kanná á gbọ́mọ́lẹ̀ oṣù kan, oṣù 2 á lọ. Ibẹ̀ ni wèrè kan ti máa jókòó. Ẹ mọ iye ọdún tẹ fi ń lọgun gbọkọgbọkọ kiri, ẹ̀yin olórí burúkú. Ọ̀ǹtì ìgbà tá a gbé evidence jáde tẹnu ìṣe sọ pé ẹ béèrè pé ńgbà tí wọ́n ràn lọ́wọ́, owó taná fi ń ràn lọ́wọ́. Àjókòó ká máa ṣọ́ ọkọ àwa after bóyá ó fẹ́ yàwó méjì àbó fẹ́ yàwó 10. Àwa after bóyá ó dòyàn àbí ò dòyàn. Àwa after bóyá ó lọ fẹ́yàn àbí ò fẹ́yàn. Àwa after life ara wa bá ṣe máa survive. Àtọmọ àtọkọ gbogbo ẹ̀ la gbélẹ̀ tá a fi já lọ, tá à ń wá àti survive. Tí ò bá sí pé lórí burúkú ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ò lè jẹ́ èèyàn irú Lizzy sí Ìyábọ̀, tí Ìyábọ̀ bá tún ayé wá lẹ́ẹ̀mẹ́ 1 billion, àti Ìyábọ̀ àtàwọn ọmọ àtàwọn ọmọ ọmọ ẹ̀ tó ti dòkú lójú ẹ̀, wọn lè tó ìkànnà Lizzy ní gbogbo ọ̀nà. Imagine bọ́lá ń ṣe kẹ́mi tó kí wá gbé ọmọ òkókó sọ́wọ́ àjèjì. Bọ́lá ń ṣe kẹ́mi tó kí n gbé ọmọ òkókó sọ́wọ́ àjèjì kí n máa fi ọ́zù kiri. Ìwọ kan á jókòó, ọmọ ò tí ì jẹun látàárọ̀, àbí? Ẹ̀rọ bisikíìtì láwáwá, ẹ̀rọ bisikíìtì láwáwá. Ẹ wo àwọn ọmọ tó wá fi gbowó bisikíìtì lọ́wọ́ yín. Ẹ wo èjì tí Lizzy Anjorin ti gbé Florida lẹ̀ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ wá ní képe mi má jà yín. Ẹni kí n lanu kí n gégùn fún yín, ẹni kó má mú yín. Báwo lẹ fẹ́ ṣe? Ọ̀nà òun lẹ fẹ́ gbé gbà?